Danny Beast.
This is Majestic.
Sir. Bàbá wa tún bẹ lọ́run, ká bọ̀wọ̀ forúkọ yín. Àtúnjí lọ́jọ́ tóní lórúkọ yín. Ẹ̀yin ni máa ń kọ́ pé láàárọ̀ kùtù kí n tó fọyín. Mo ti fi yín síwájú, àbẹ̀wá jẹ́ kó ní sọ mí. Ẹlẹ́ṣẹ̀ ni mí, èmi ò mọ bí Pastor Chris. Èmi ò mọ̀jú ká máa gbé lóṣòwò yàrá kájọ kiss. Bọ́ jíjí tí mo jí lónìí ni mo ṣe ń tọrọ àforíjì. Àjọbí ewé kan gbìyànjú ní bàbá yín lẹ lóríkì. Ẹ ti ṣe tànà, ẹ má jẹ́ kí tó ní nira. Owó tó pọ̀ là ń fẹ́, àwọn fowó tí ò ní kira. Lóòótọ́ a máa ń wẹṣẹ́ torí pásítọ̀ gan ti ń dira. Àbáṣà mi ṣàdúrà mi, àwọn boys ti jìyà. Ẹ̀yin lẹ́ni ká béèrè, tá bá pè yín pé máa dá wa lóhùn. Bàbá ọmọ yóò sọ̀rọ̀ lápò, báwọn ayé ti fẹ́ gbà lóhùn. Gbogbo ń tá bá dáwọ́ lé, jẹ́ kó yọrí sí rere. Kò ní dáká jẹ gbèsè káwọn aládùúgbò máa kígbélé. Àlèpàdé tasolúmọ ṣùgbọ́n àfẹ́ kágbákò. Ànírógun gbèsè láyé táwa ànírànwó. Àrìnà kó eré, àfòyà ibi, owó tó pọ̀ létí, owó tó gidi. Kì í ṣe táṣó táńṣó bàbá, jẹ́ kó jó didi. Tí n bá tún fẹ́ fagbó bàbá gò jẹ́ kó jẹ́ gbó gidi. Lóòótọ́ ẹlẹ́ṣẹ̀ ni mí, ẹ mọ̀ pé ẹlẹ́jẹ̀ ni mí, ẹ mọ̀ pé mo gíran gan mo dẹ̀ sí ẹlẹ́dẹ̀ ni mí. Wọ́n ní pọ́lọ́bẹ́ ni mí, wọ́n mọ̀ pé lẹ́jẹ̀ ni mí. Tí n bá tún lọ kú lásán yẹ kẹ́ mọ̀ pé lẹ́jẹ̀ ni mí.
Lóòótọ́ ẹlẹ́ṣẹ̀ ni mí, ẹ mọ̀ pé lẹ́jẹ̀ ni mí, ẹ mọ̀ pé mo gíran gan mo dẹ̀ sí ẹlẹ́dẹ̀ ni mí. Wọ́n ní pọ́lọ́bẹ ni mí, wọ́n mọ̀ pé lẹ́jẹ̀ ni mí. Tí má tún lọ kú lásán yẹ kẹ́ mọ̀ pé lẹ́jẹ̀ ni mí.